A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lọ́kùnrin lóbìnrin. A kú ọjọ́ 2, a kú ọjọ́ 3. Èmi ọmọ yín náà ni àáfàá Comrade Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba. Mo tún ti dé ní ọ̀sán yìí, kí Ọlọ́run bá kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ àáfàá ní ò gba lọ́jẹ́ pé tí mo ń ṣe yìí ó ń bí wọn nínú. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló já sí pé type of lecture mi, ọ̀nà tí mò ń gbà ṣe dáwà àti tèmi, ọ̀nà tí mò ń gbà bá àwọn ìjọba sọ̀rọ̀, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ àáfàá nínú. Tá a bá ní ká wò ó lódodo, President Muhammadu Buhari ọmọ ìyá wa ni, ọmọ ìyá mi ni nínú ẹ̀sìn. President Muhammadu Buhari is a Muslim. I also am a Muslim. Ẹ dákun, nígbà tá a bá wá rí ọmọ ìyá wa kan tí bá ń ṣe àṣìṣe, gẹ́gẹ́ bí ẹni rere tá a sì fẹ́ kọ́ ọmọ ìyá wa yẹn kó kábàámọ̀, kó ṣàṣeyọrí, ṣé ẹ mọ̀ pé ń tọ́ da náà ni kí ẹni ọba rí tó bá rí pé ọmọ ìyá rẹ̀ fẹ́ jìn sí kòtò, ń tọ́ da náà ni kí ọmọ ìyá gidi kó pe ọmọ ìyá rẹ̀ pé má jìn sí kòtò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àáfàá, wọ́n ń wò mí gẹ́gẹ́ bí ẹni pé àáfàá yìí ọmọ tó ń ṣe, ó ń dá sọ́rọ̀ òṣèlú. President Muhammadu Buhari is a Muslim, and the Muslim and Muslim, they are brothers. Al-Muslim akhul Muslim, gẹ́gẹ́ bí Ànábì Muhammad sọ, al-Muslim akhul Muslim, mùsùlùmí àti mùsùlùmí o, ọmọ ìyájọ ni wọ́n, ọmọ ìyájọ ni wọ́n. Kò wá sàǹfààní nínú kéèyàn jẹ́ ọmọ ìyá, kéèyàn dẹ̀ rí ọmọ ìyá rẹ̀ tí ń sábúrú tó fẹ́ jìn sí kòtò, kéèyàn má lè pe ọmọ ìyá yẹn pé n tó ń ṣe yọ̀ọ̀dá o, tó bá fẹ́ bójú rere Ọlọ́run pàdé, padà níbi tó ń ṣe yìí. Ìtẹ́mi ń ṣe fún President Muhammadu Buhari nìyẹn. I'm not an anti-government. Mi kì í ṣe anti-government o. Mi ò kò sí pẹ̀lú tọ́kàn pẹ̀lú anti-government, kò sí tọ́kàn pẹ̀lú ìjọba wọn, kò sí tọ́kàn mi. I'm less concerned with APC, I'm less concerned with PDP, I'm less concerned with ANPP, I'm less concerned with any fucking party. I'm less concerned with them. I'm not PDP, I'm not APC, I'm not NPP, I'm not among of any political parties. I'm not among of them. Ṣùgbọ́n tó kàn mí ó ní ìgbésí ayé wa, ìgbésí ayé mẹ̀kúnnù àti àwọn tí wọ́n pera wọn ní so-called leaders. Báwo náà ṣe fẹ́ bójú rí Ọlọ́run pàdé? Àbí ká sọ fún wọn pé ẹni tí bá ń ṣe dáadáa nú wọn, ká ní ṣe dáadáa. Ẹni tí ó bá ṣe dáadáa nínú wọn, ká jẹ́ kó mọ̀ pé kò ṣe dáadáa, tọ́rọ́ Ọlọ́run ó bi wá. Ṣé ẹ sọ fún un sọ gbọ́? Ṣé ẹ sọ fún un? Èmi ń sọ tèmi rèé. Táwọn lọ́pọ̀lọpọ̀ àfáà bá gbẹnu dákẹ́ torí àjẹkú, torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ, tí wọ́n bá lè bá ń sòdodo, I, Comrade Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba, èmi ọba ń sọ òdodo. Nígbà tá a bá déwájú Ọlọ́run, àjọlọ máa sọ pé èmi o, èmi sọ ti tèmi fún yín o. Àwọn alájẹbánu oníjẹkújẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n bá lè sọ títí wọn nìyẹn. So torí pé President Muhammadu Buhari nínú nígbà tí wọ́n ń campaign, nínú tí wọ́n ń sọ fún àwọn èèyàn nígbà yẹn ni pé within 6 months àwọn máa ṣe refinery. Within 6 months táwọn bá gba ìjọba, àwọn máa ṣe refinery. Ẹ dákun, refinery mélòó ni wọ́n ti ṣe báyìí? Refinery mélòó ni wọ́n ti ṣe báyìí? Ǹjọ́ dáa kí mùsùlùmí ó máa parọ́? Ǹjẹ́ irọ́ yẹ mùsùlùmí? Ǹjọ́ dáa kí mùsùlùmí ó máa tan ọmọ ìyá rẹ̀? Ǹjọ́ dáa kí mùsùlùmí ó máa tan èèyàn? Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ náà o. Eh? He called himself a good Muslim. Eh? Ọ̀ṣínbàjò call himself a good Christian. They are not good at all. Ọ̀ṣínbàjò is a bad Christian. Why? President Muhammadu Buhari is a bad Muslim. Ṣé mùsùlùmí máa tàyàn? Ṣé mùsùlùmí máa parọ́? Ọ̀ṣínbàjò sọ́nbẹ́nu Báíbù, ṣé Kìrìsìtẹ́nì máa tàyàn? Ṣé Kìrìsìtẹ́nì máa parọ́? Ṣé Àlùkùránì sọ pé ká tàyàn? Ṣé Báíbù sọ pé ká parọ́?
Sí Báíbù sọ pé ká parọ́? Ṣé Kùránì sọ pé ká tàn yẹn yóò? Nígbà tá a bá wá rí ọmọ ìyá wa kan torí kó di ààrẹ, ó di olórí orílẹ̀-èdè, ó wá ń parọ́ tan àwọn èèyàn rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí táwa jẹ́ ọmọ ìyá fún wọn múná lọ ọ̀hún bọ̀. Táwa bá jẹ́ ọmọ ìyá gidi, tí wọ́n bá jẹ́ ọmọ ìyá gidi gẹ́gẹ́ bí mùsùlùmí, ẹni tó ń parọ́, ẹ jẹ́ ká sọ fún pé onírọ́ ni. Let us call a spade a spade. Ẹ jẹ́ á sọ fún olè kó lè ní kó lè bá kọ́mọ̀ bá má jalè lọ́jọ́ mìíràn. Ẹ jẹ́ á sọ fẹ́ni tí ń parọ́ pé onírọ́ ni. President Muhammadu Buhari, he made a promise. He made a promise that within the 6 months, within the 6 months in power, they will give us two refinery. They will provide us two refinery, two refineries. Refinery mélòó ló ń bẹ báyìí? Refinery mélòó náà ti rí ṣe? Refinery mélòó náà ti ṣe fún yín? Ṣé kìí ṣe rọ́ nìyẹn? Ṣé kìí ṣe rọ́ nìyẹn? Èmi ò kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀yin, ṣùgbọ́n let us call a spade a spade. President Muhammadu Buhari is a liar. Deputy President Ọ̀ṣínbàjò is a liar. Is a liar. Ẹ̀ ń deceive àwọn èèyàn. Ẹ̀ ń deceive àwọn èèyàn torí pé ẹ fẹ́ sí kíni? Ẹ fẹ́ gbé ìgbésí ayé tó rọrùn, torí pé ẹ fẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ yín kó rọrùn. Àwọn là ń dààmú fẹ́po. Ẹ wo bó ń kálukú ṣe ń dààmú fẹ́po. Owó wa, owó wa lẹ́yìn fi ra epo sínú ọkọ̀. Epo ọ̀fẹ́ lẹ̀ ń lò, oúnjẹ ọ̀fẹ́ lẹ̀ ń jẹ, ọkọ̀ ọ̀fẹ́ lẹ̀ ń gùn. With our money, with our money, with citizen money. Ẹ parọ́ fún wa, ẹ sọ fún wa pé tẹ́ bá ti gbàjọba o, within 6 months ẹ máa ṣe refinery méjì. Where is that refinery? Two refineries within 6 months. Nísìnyí, ọdún kẹjọ yín ti ń pé lọ báyìí o. We did not see any refinery o. Ẹ dẹ̀ sọ fún wa pé within 6 months ẹ máa provide the two refineries. 8 years yín ní lọ yìí. Láàrin 4 years, àrí refinery méjì kankan. Láàrin 4 years, ẹ rí refinery ẹyọ kan ẹ rí ṣe. Wọ́n wá ń gbé epo láti Nàìjíríà, wọ́n ń transport epo láti Nàìjíríà lọ sí abroad. Wọ́n wá ń gbé fake fuel, fake fuel, wọ́n wá ń gbé wá padà. Ẹ wá ayé, ayé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ti bàjẹ́, ayé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ti ta látàrí fake fuel tí wọ́n tó ti bà ẹ́ńjìn ọkọ̀ jẹ́. Ṣé ìgbésí ayé nìyẹn? Àwọn kan wá lọ dúró dúró pé mọ̀tò ẹ̀ Buhari o, ọmọ ìyá wa ni, mùsùlùmí ni, ká dáàbòbò, ká dáàbòbò ẹni bí, ká máa dáàbòbò ẹni bí, èèyàn bí, ẹni bú, ẹni tí ò nífẹ̀ẹ́ aráàlú, ẹni tí ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ká dáàbòbò. Ẹ dákun, ẹ jẹ́ á kú, àwa mùsùlùmí, ẹ jẹ́ á kúrò nídìí ọ̀tẹ̀, ẹ jẹ́ á kúrò nídìí àbòsí. Àbòsí ní kárẹ́ǹtì ń ṣe aburú. Káwa ọmọ ìyá wa ni o, ọmọ ìyá wa ni, ẹ sájà máa manage ẹ. Ọmọ ìyá wa ni, ẹ já máa manage ẹ. Téèyàn bá jábọ̀, tó bá jẹ́ aláburú ẹ̀dá, téèyàn bá jẹ́ aláburú ẹ̀dá, tó bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé lóòótọ́ mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n tó ń ṣe yìí, aburú náà ń pè é. Tó ń ṣe yìí, ṣé wọ́n là lẹ́nu? Ṣé bí fúnra rẹ̀ olóhùn ṣe àdéhùn pé, ṣé bí fúnra rẹ̀ ló ṣàdéhùn fáwọn aráàlú pé within 6 months táwọn bá gbàjọba, àwọn máa ṣe refinery méjì fún aráàlú? Where is that two refinery? Within 6 months, only within 6 months, àwọn máa ṣe refinery méjì fún aráàlú. Ọdún keje ní pé lọ yìí o, ọdún keje la wà yìí o, ọdún keje la wà yìí o, ààrí refinery méjì kankan o. Ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀, ẹ sì ní ká máa wò wọ́n rán, ká bá yé gbogbo èèyàn jẹ́. Lódodo ọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ti ń darí orílẹ̀-èdè yìí Láti 1960 ni wọn kì í ṣèyàn gidi, wọn kì í ṣèyàn gidi. Ẹ má jẹ́ ká tanra wa. Kẹ̀kẹ́kẹ́ kan èèyàn gidi ni, tàmẹ̀dò èèyàn gidi ni. Kò sí èèyàn gidi nínú gbogbo àwọn tí wọ́n ti ń darí orílẹ̀-èdè yìí láti 1960. Ẹ jẹ́ á gbà bẹ́ẹ̀, kò sẹ́ni rẹ̀ kankan nu wọn. Ẹ jẹ́ á gbà bẹ́ẹ̀. Reason nìyẹn tá a fi ń fi, reason nìyẹn tó fi jẹ́ pé à ń fi ìjọba kan, ìjọba tó bá ti kú òun bẹ̀, ó ń better ìjọba tí bá ń bẹ níbẹ̀, torí pé gbogbo wọn kì í ṣẹni rere, ẹni bí gbogbo wọn. Reason nìyẹn tó fà á tó fi já sí pé ìjọba tí bá ń ṣèjọba lọ́wọ́ o, ìjọba tó bá kúrò ńbẹ̀, ìjọba tiẹ̀ máa better ìjọba tí bá ń ṣèjọba lọ́wọ́. Irú eléyìí tá a tún pariwo nísìnyí, tí ẹlòmíì bá tún fi gbàjọba, á tún máa sọ pé ìjọba Buhari dá o, ìjọba Buhari dá o, kò burú tó eléyìí o. Láyé Jonathan, ẹ rí i pé à ń pariwo pé nǹkan worse láyé Jonathan, ó worse lódodo, nǹkan worse láyé Jonathan, ṣùgbọ́n títáyé Buhari tún ó tún better rẹ̀, àbí títí ayé Buhari tún worse, ó tún títí Jonathan tún better ti Buhari. Ìjọba Buhari ó tún worse ju Jonathan lọ. Bíjọba míì náà bá débẹ̀, ìjọba títí Buhari tún máa better ìjọba míì tó débẹ̀. Bí ó ṣe máa rí lójú wa nìyẹn o, bó ṣe máa máa rí lójú wa nìyẹn. Ó ní pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwọn tí ń darí orílẹ̀-èdè yìí ló ti jẹ́ pé aláyé rírún ni wọ́n, wọn kì í ṣẹni rere. Òdodo ọ̀rọ̀ ní ká má sọ ohun. Nnamdi Azikiwe kò sínú ẹni rere, Tafawa Balewa kò sínú ẹni rere, kí ni àwọn ọmọ tó ní, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò sínú ẹni rere, kò sínú ẹni rere, ìkà ní gbogbo wọn. Akíntọ́lá ò sínú ẹni rere, wọn à sínú ẹni rere, ìkà ń gbọ́. Ẹ rí i pé à ń fi ìjọba kan yin ìjọba kan ni, à ń fi ìjọba kan yin ìjọba kan ni. Tíjọba kan bá ti ń débẹ̀, ìjọba tó bá kúrò ńbẹ̀, ìjọba tó bá wà ńbẹ̀ yóò máa worse. Ìjọba tí bá ń débẹ̀, àwọn ìjọba yẹn ń worse lórí ara wọn ni. Ìjọba Buhari worse, tíjọba míì náà bá tún débẹ̀, yóò tún worse ju ti Buhari lọ. Àtún wa máa gbé àti ìjọba Buhari yóò tún worse tó báyìí o, kò tó wọn. Ọjọ́ ọdún wo la tó wá fẹ́ sílé ìdá? Ọdún wo la fẹ́ kúrò nínú wàhálà yìí? Ọdún wo la fẹ́ kúrò nínú pàkánìkè yìí? Ẹ má jẹ́ àtàrà wa, kò sẹ́ni tó lè débẹ̀ tí ó da. A máa fi ìjọba kan, a máa fi compare ìjọba kejì ni pé ìjọba alágbájá sì tún dá ayé lé lọ. Wíwárà ìjọba alágbájá ta lọ́dọ̀ yẹn, ó worse, yóò máa worse sí ni. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. A máa wọ́ pẹ̀lú bíjọba Jonathan ṣe worse tó, síbẹ̀síbẹ̀ a tó ń fi sọ pé ìjọba Buhari dá jọba Jonathan lọ. Bẹ́ẹ̀ sì ni bó ṣe rí nìyẹn. Iye tá à ń ra rice láyé Jonathan kọ́ là ń ra báyìí. Iye tá à ń ra epo láyé Jonathan kọ́ là ń ra báyìí. Iye tá à ń ra sẹ̀kùn láyé Jonathan kọ́ là ń ra báyìí. So tíjọba Buhari bá débẹ̀, tẹ́lòmíì bá tún gbàjọba, ìjọba Buhari tó máa dáa jùjọba ẹlòmíì lọ. Ijó láyé, ijó ni mẹ̀kúnnù kan ó tó wá gbádùn ayé rẹ̀. Ijó ni mẹ̀kúnnù ó tó sùn àsùnforí nípàkọ́. Ijó ni mẹ̀kúnnù ó tó gbà pé mo ráyé wá. Ó túmọ̀ sí pé if we are with one Nigeria, ayé ẹnìkan, ayé ò lè, Nàìjíríà ò lè dá ọmọ láéláé. If we are still in one Nigeria, tá a bá sì wà lábẹ́ one Nigeria, tá a bá sì ń lo one Nigeria lọ, wàláì, orí ibú ó máa gorí orí ibú sí ni, wàhálà ó máa gorí wàhálà sí ni, ìdààmú ó máa gorí ìdààmú sí ni. Torí pé àwọn èèyàn wọ̀nyí, wọ́n à ṣetán, wọ́n à ṣetán láti ran mẹ̀kúnnù lọ́wọ́. Wọ́n mú ìkan nínú àwọn ọ̀gá ológun kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀gá ológun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, almost 3.9 billion ni wọ́n seize lọ́wọ́ ọ̀gá ológun. 3.9 billion properties, 3.9 billion properties, ilé epo, ilé epo, ilé epo bíi 10, company gas bíi 20, ó wá kọ́ ilé ńláńlá káàkiri.
Ó wá kọ́ ilé ńlá káàkiri. Ẹ wo craziness láwọn tó rí wọn ti dàrú. Ṣé gbèsè ayé rèé? Mẹ̀kúnnù sì ń bímọ, kọ̀rọ̀mọtọ́. Mẹ̀kúnnù ń ṣàìsàn, kò rí hospital bill. Gbogbo owó hospital bill yẹn, gbogbo owó tó yẹ ká máa kẹ́ máa kẹ́yìn náà máa fi tọ́ ọmọ, á ti fi kọ́lé epo káàkiri. Three property worth of 3.9 billion ni wọ́n seize lọ́wọ́ ọ̀gá ológun kan lórílẹ̀‐èdè recently. Ẹ dákun, ọdún wo la fẹ́ kò ní wàhálà eléyìí? Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu pẹ̀lú Oyètọ́lá Ọ̀ṣun, gbogbo wọn ń bára wọn jà. Ṣé nítorí ẹ̀yin mẹ̀kúnnù tí ń bára wọn jà? Ṣé nítorí mẹ̀kúnnù tí ń bára wọn jà? All political leaders, they are fighting among themselves. They are fighting themselves. Do you think because of you people they are fighting? Eh? Were they fighting because of you? They are fighting because of themselves. Ẹ jẹ́ ká jẹ́ kórí ọwá ó pé àwọn Arẹ́gbẹ́ṣọlá ń bú Tinubu, Arẹ́gbẹ́ṣọlá ń bá Ọ̀ṣínbàjò jà, àti Arẹ́gbẹ́ṣọlá, gbogbo àwọn political leaders yẹn, wọ́n ń bára wọn jà, wọ́n á dẹ̀ para wọn. Ìsàsíwa ló mú wọn. Ọlọ́run ò ní jẹ́ káàrin wọn ogun láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Àárín wọn ò ní tò láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Àárín wọn ò ní gún láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Àwa náà ti dúpẹ́, àdúrà wa ti ń gbà lórí wọn. Àwa náà ti ń dúpẹ́, àdúrà wa ti ń gbà lé wọn lórí. Àárín wọn ò ní gún láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Àjàtúká ń tàgbáàrin, àjàtúká ó ní tàgbáàrin. À ń jáde bí pé wọ́n máa para wọn kiri pẹ̀lú ògo Ọlọ́run, torí kà ní wọn. They are fighting themselves. Ṣé ẹsẹ̀ bí wọ́n jà nítorí yẹn? Ṣé ẹsẹ̀ bí wọ́n jà nítorí mẹ̀kúnnù ni? Ṣé wọ́n jà nítorí mẹ̀kúnnù ni? Gbogbo wọn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn governors, wọ́n bá Tinubu jà, àwọn kan bọ̀ Ọ̀ṣínbàjò jà, gbogbo wọn bára wọn jà lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀wọ̀n ọ̀tún lọ́wọ́lọ́wọ́. They are not fighting themselves because of us, because of masses. They are not fighting because of masses. They are fighting because of their life. They are fighting themselves because of what they wanted to achieve. Wọn àjà nítorí títí o. Ìwọ mẹ̀kúnnù tí náà bá ń dùn pé Arẹ́gbẹ́ṣọlá ń bá mi Tinubu jà, mọ́ láìkẹ́ ọ̀tara rẹ, ọ̀tara rẹ, ọ̀tara rẹ. Látọdún 8 tí wọ́n ti wà ń bẹ̀, ọdún keje náà ti wà ń bẹ̀ yìí, what is your achievement? What is your achievement? Kí ni tó jẹ lérè lábẹ́ kí ni lábẹ́ wọ́n Nàìjíríà? Kí ni tó jẹ lérè látọdún 8 táwọn eléyìí táwọn ti wà ń bẹ̀, látọdún 7, láti bí ọdún mélòó tí wọ́n ti gba ìjọba kúrò lọ́wọ́ àwọn PDP tí àwọn ti débẹ̀? What is your own achievement? Kò sí achievement kankan. Kí ni achievement ẹnì kọ̀ọ̀kan wa? Ṣé ẹ rí àwọn nǹkan kan ń bẹ ní orílẹ̀-èdè tá a bá ti ṣàfẹ́kù rẹ̀, tí ó bá ti sí, ayé orílẹ̀-èdè ti ta? Àkọ́kọ́ náà ni security. Security títí tíjọba ọba fi rí ètò security ṣe lórí àwọn tí ń darí wà láàyè, ayé ìlú, ayé country yẹn ti wó. Ayé country yẹn ti wó. Ṣé ọ̀wá wó? Kí ló mú àwọn tí wọ́n ń kó security sẹ́yìn kiri? Mẹ̀kúnnù ló ní ìdí security jù, kì í sàwọn. Ìgboro làwọn ń gbé, inú igbó ni mẹ̀kúnnù ń gbé, abúlé ni mẹ̀kúnnù ń gbé, inú ìgboro làwọn ń gbé. Kí ló dé tí wọ́n dispatch àwọn security lọ sọ́dọ̀ àwọn mẹ̀kúnnù pé kí mẹ̀kúnnù kọ̀ọ̀kan o, kí security méjì méjì ká máa tẹ̀lé mẹ̀kúnnù kọ̀ọ̀kan kiri? Ẹ̀yin dẹ̀ ń sáré tẹ̀lé wọn. They did not provide security for you and they provided security for themselves. Ṣé ìgbésí ayé gidi nìyẹn?
They did not dispatch securities to all your villages, but they are working. They are working around with security. They are working around with mopo. They are working around with soldiers. They are working around with civil defense. They provided security for themselves, but they cannot afford to provide security for their citizens. Gbogbo abúlé wa, kò sí security ńbẹ̀. Wọ́n ń lé gbogbo àwọn ẹ̀kọ́ lábúlé. Ẹ wò olú kan tí wọ́n ti pa ọba kan lẹ́nu ọjọ́ 3 tí wọ́n dáná sun. Up till now, ṣé wọ́n dispatch security síbẹ̀? Up till now, up to this moment, ẹ dẹ̀ máa rí wọn káàkiri with good security. Ẹ máa rí wọn káàkiri. They cannot work without security. They cannot live without security. Tàbọ̀ ṣùgbọ́n ta ló ní ìdí security jù? Sáwọn ni wọ́n ní ìdí security ni, àbí mẹ̀kúnnù tí ń gbénú igbó, àbí mẹ̀kúnnù tí ń gbé abúlé tó jẹ́ pé police station ó jìnnà sí wọn? Ẹ mọye ìwọ kó ní kálukú ó wòye kìlómítà tó máa rìn kó tó dénú abúlé rẹ̀. Police station mélòó ló wà nítòsí abúlé yín? Police station mélòó ló wà lábúlé yín? Police station mélòó ló wà lábúlé yín? Owó yẹ kìlómítà tẹ́ ẹ máa rìn láti gbòòrò lọ sínú abúlé kẹ́ ẹ tó dé abúlé. Abúlé ló ní ìdí security. Àwọn security tó yẹ ká kó lọ sí abúlé ní tẹ̀lé àwọn nìkan kiri ayé. Ṣé ìgbésí ayé nìyẹn? Security tó yẹ kán dispatch sí gbogbo ìletò ìletò, gbogbo abúlé sábúlé, àwọn ń kó sẹ́yìn káàkiri ayé. Èèyàn kan ṣoṣo ó ń lo security bíi 10, security bíi 15. Sógun láyé ni. Odidi ìlú, odidi abúlé sì wà láì ní a single security, a single security. Odidi abúlé ń bẹ láì ní a single security. Tí àwọn agbébọn, àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá wọ abúlé kan, wọ́n á jẹ́ tútú láàrin 24 hours, tí security kankan ò ní tí ì mọ̀ pé wọ́n ti pa abúlé run, tí wọ́n ní mọ̀ nígboro pé wọ́n pa abúlé run. Láàrin 3 days, wọ́n á pa abúlé míì run tẹ́ pé wọ́n ní tí ì mọ̀ látara bí abúlé yẹn ṣe jìnnà sí gbòòrò sí. Kí ló mú wọn mọ́ lè provide security sí abúlé kọ̀ọ̀kan? Láràárọ̀, kò yẹ kí security officers kí wọ́n má máa report sí gbogbo abúlé tí bá ń bẹ lábẹ́ orílẹ̀-èdè yìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ń kó security káàkiri, èèyàn kan ṣoṣo ó ń lo security 20 security, èèyàn kan ṣoṣo ó ń lo 30 security, èèyàn kan ṣoṣo ó ń lo security márùn nínú ògbóró nìyẹn, nínú ògbóró, nínú ògbóró. Àwọn tí wọ́n wá wà lójú ọlọ́mọ ò tó ń kọ́, àwọn tí wọ́n sì nínú ògbóró tó pẹ́ ẹ̀mí wọ́n wà in danger, tó yẹ pé tí wọ́n bá pa ẹlòmíì sínú igbó, àárín oṣù kan wọ́n lè má mọ̀ pápá yẹn síbẹ̀. Ẹ kó security sí àwọn abẹ yẹn. Ẹ wá ní ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri abúlé. Àwọn èèyàn wọn, àwọn tí wọ́n lọ pa àwọn èèyàn wọn nínú igbó, wọ́n ti study environment wa náà. Wọ́n ti mọ̀ pé ní ògbóró àwọn olówó yìí, àwọn nìkan ni wọ́n provide the security fúnra wọn. They didn't provide security for the masses, for the less privileged, and they are not ready to provide security for less privileged. Àwọn ni wọ́n provide security fúnra wọn. Tẹ́ ẹ bá délé olówó mi, ẹ bá sọ́jà ń bẹ̀, ẹ bá mọ́pó ń bẹ̀, ẹ bá civil defence ń bẹ̀. Odidi abúlé, odidi abúlé sì ń bẹ tí ò sí a single security ń bẹ. Ṣé gbèsè ayé nìyẹn? Ṣé gbèsè ayé nìyẹn? Gbèsè ayé irọ́. Ẹni tó dùn mí jù ni pé kí ló dé tí wọ́n parọ́ fún wa pé láàrin 6 months àwọn máa ṣe refinery méjì, tí wọ́n rí refinery ẹyọ kan ṣe láàrin ọdún 7, láàrin ọdún 7? Ọbàd ọbàd.
Tí mo bá ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí àti tí mo bá rí ni. Kì í ṣẹnu bí inú ni bí ni mo ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí. Láàrin etí Buhari àtọ̀sínbàjò, àdéhùn tí wọ́n ṣe fún gbogbo ọmọ Nàìjíríà ni pé within 6 months, within 6 months, àwọn máa provide refinery méjì. Ọdún keje la wà méjì, ọdún keje wọn rẹ̀ náà o. Kí ló dé tí wọ́n rí refinery ẹyọ kan ṣe láàrin ọdún 7? Láàrin ọdún 7, ìkà ni wọ́n, olè ni wọ́n, ẹni ebi ni wọ́n. Ọ̀ṣínbàjò call himself a good Christian, when Buhari call himself a good Muslim. Ṣé mùsùlùmí máa parọ́? Ìkà ni wọ́n, ẹni ebi ni wọ́n. Ṣé Kìrìsìtẹ́nì máa parọ́? Sáwàlẹ̀ wá ń tàn àbẹ́ ń tanra yín? Àwa lẹ̀ ń tàn, sáwàlẹ̀ ń tàn. Ṣé bí fúnra yín lẹ campaign tẹ́ ẹ dẹ̀ sọ pé within 6 months tẹ́ ẹ bá gbàjọba, ẹ máa ṣe refinery méjì? Ẹ wá débẹ̀ tán, ẹ débẹ̀ tán, ọdún keje rèé o, ẹ rí refinery ẹyọ kan ṣe. Hello, ọdún keje rèé o, ọdún keje yín rèé o, ẹ ti ń kẹ́rù ọkọ̀ o. Ọdún kẹjọ yín òun làwọn olóòkè yìí o, refinery ẹyọ kan ẹ rí ṣe, ẹ rí ṣe. Sáwàlẹ̀ wa ń tàn, ẹ sì bẹ̀rù Ọlọ́run. La'natullahi ala al-kasibina, la'natullahi ala al-kasibina. Orí ibú kó máa bá gbogbo ẹni tí bá ń parọ́, orí ibú kó máa bá gbogbo ẹni tí bá ń parọ́. Gbogbo ẹ̀yin olórí ibú wọ̀nyí yẹlò, torí pọ́lọ́ gan ti gbé ń ṣépè. Táwa náà bá gbé ń ṣépè kò báàjì, Ọlọ́run wulẹ̀ ti gbé ń ṣépè. Hello, Ọlọ́run wulẹ̀ ti gbé ń ṣépè pé la'natullahi ala al-kasibina. Ọlọ́run ní orí ibú, ibi dandan, àṣẹ èrí, àṣẹ ètò kọ́ máa bá gbogbo ẹni tí bá ń parọ́. Ṣé kìí ṣe irọ́ nìyẹn? Ṣé kìí ṣe irọ́ lẹ pa fún wa? Within 6 months, I will provide you two refineries. We didn't see anything. Láàrin 7 years, láàrin ọdún 7, we did not see any two refinery, even a single refinery, a single refinery ẹ rí ṣe. Ẹ sì ń yáwó lójoojúmọ́, ẹ sì ń jẹ gbèsè lójoojúmọ́, ẹ sì ń jẹ gbèsè lójoojúmọ́. Káwọn òpònú afọ́fúngbẹ̀mú kan, àwọn tí jẹ́ pé orí wọn ò pé, ẹ̀sìn ti bò wọ́n lójú, ẹ̀sìn wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kọ́ra wọn lẹ́rú. Wọ́n wá rẹ̀ pé ẹja support Buhari, ọmọ ìyá wa ni, torí pé jẹ́ mùsùlùmí. Ká dá fún mùsùlùmí aláburú láyé, ká dá fún mùsùlùmí burúkú láyé, ká dá fún mùsùlùmí onírọ́ láyé, mùsùlùmí tí ń parọ́, mùsùlùmí aláburú ẹ̀dá, mùsùlùmí ìkà, mùsùlùmí tí ò nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ̀, mùsùlùmí tí ò ṣàánú àwọn ọmọ ìyá rẹ̀. Kò ní sọmọnà fún Kìrìsìtẹ́nì burúkú láyé, kò ní sọmọnà fún Kìrìsìtẹ́nì ìkà láyé, Kìrìsìtẹ́nì tí ò nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀, Kìrìsìtẹ́nì ìkà. Àgbọ̀n yín, network yẹn ọ̀dà alátọ̀dọ̀ yẹn. Nonsense ni gbogbo yẹn náà. Káwọn kan máa gọ sí abẹ́ ẹ̀sìn, ká sì máa fi ṣe ìjàmbá fún àwọn tí wọ́n jẹ́ èèyàn gidi nínú ẹ̀sìn. Káwọn kan gọ sí abẹ́ ẹ̀sìn, ká máa fi ṣe aburú fún àwọn èèyàn gidi nínú ẹ̀sìn. Àwọn èèyàn gidi ń bẹ nínú mùsùlùmí náà o, àwọn èèyàn gidi ń bẹ nínú Kírísítẹ́nì náà o, kódà babaláwo gidi ń bẹ, ẹ̀sìn ló yàtọ̀. Babaláwo gidi ń bẹ, Kìrìsìtẹ́nì gidi ń bẹ, mùsùlùmí gidi ń bẹ, yàtọ̀ sáwọn olórí ibú tí wọ́n ń forúkọ ẹ̀sìn bà wá lójú jẹ́, yàtọ̀ sí àwọn ẹni ibú tí wọ́n ń fi orúkọ ẹ̀sìn tí wọ́n fi ń ba Islam lójú jẹ́, yàtọ̀ sí àwọn ẹni ibú Tí wọ́n ń fi orúkọ Kìrìsìtẹ́nì bà Kìrìsìtẹ́nì lójú jẹ́, yàtọ̀ sí àwọn ẹni ebú. Ẹ́ mọ wa pẹ́ nìkan lẹ́lẹ́bọ ẹlẹ́bọ. Ìwà tí wọ́n fi ń hù gan kojú kọ́ ọ̀sẹ́ bọ́ lọ. Ẹ̀yin ìka gbogbo yìí, ẹ̀yin ìka gbogbo yìí. À mùsùlùmí ni ẹjọ́ sì jọba o, Kìrìsìtẹ́nì ni ẹjọ́ sì jọba o. Ìka sí làwọn tẹ́ ń pè ní Kìrìsìtẹ́nì mùsùlùmí yẹn. They are all evil people. Ah, Kìrìsìtẹ́nì ni o, ah, pásítọ̀ ni o, yóò ṣe dáadáa, ó nípa ayọ̀ Ọlọ́run, èèyàn Ọlọ́run ni ẹjẹ́ ó ṣe. Àwọn olórí ibú gbogbo tẹ́ ń gbé sípò, àwọn olórí ibú ẹ̀dá tẹ́ ń pè ní Kírísítẹ́nì tẹ́ ń gbé sípò, àwọn olórí ibú ẹ̀dá tẹ́ ń pè ní mùsùlùmí tẹ́ ń gbé sípò. Ṣé mùsùlùmí gidi a máa ṣe jàǹbá fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀? Ṣé mùsùlùmí gidi a máa níyàn lára? Èèyàn jẹ́ mùsùlùmí ọmọ ìyá rẹ̀, kì í ṣe mùsùlùmí, tó bá ti wà lábẹ́ ìjọba rẹ̀, o gbọ́dọ̀ fún un ní gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ̀. Èèyàn jẹ́ babaláwo ni o, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni o, tí ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run nínú Àlùkùránì àti Báíbù, o gbọ́dọ̀ tẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀. O gbọ́dọ̀ fún oníkálukú ní ẹ̀tọ́ rẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ṣé wọn rí kanú Kùránì ni? Ṣé wọn rí kanú Báíbù ni? Kí ló dé tí wọ́n wá wùwà burú? Ó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ aláburú ẹ̀dá ni wọ́n, olórí ibú wulẹ̀ ni wọ́n. A kàn fojú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wò wọ́n ni, olórí ibú ni wọ́n, lórí ibú ni wọ́n. A ní àwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí gidi, àwọn mùsùlùmí alálùbáríkà, àwọn mùsùlùmí alálùbáríkà ń bẹ, àwọn Kìrìsìtẹ́nì alálùbáríkà ń bẹ. Mo láwọn ọ̀rẹ́, most of my friends, they are Christians. Christian pọ̀ nínú àwọn ọ̀rẹ́ mi dáadáa tí wọ́n dẹ̀ jẹ́ tó ládéhùn, tí wọ́n jẹ́ èèyàn gidi. Aláwọn mùsùlùmí tí wọ́n jẹ́ èèyàn gidi, tí wọ́n jẹ́ nire. Ṣùgbọ́n tá a bá wá, tá a bá rí mùsùlùmí kan tá a gbé sí ààyè kan tí ó máa ṣàmójútó àwọn èèyàn, tá a wá wò pé mùsùlùmí ni ẹjọ́ lọ máa mójútó àwọn èèyàn yẹn, tí wọ́n ń fi ara ni wọ́n, ìyẹn kì í ṣe olórí ibú, kì í ṣe olórí rẹ̀ mùsùlùmí o, olórí burúkú mùsùlùmí nìyẹn. Kì í ṣe olórí rẹ̀, kì í ṣe ìyẹn ṣe mùsùlùmí gidi. Mùsùlùmí gidi ò ní nìyẹn lára, mùsùlùmí gidi ò ní parọ́. Within 6 months, a máa provide refinery méjì fún yín. Where is that refinery? Ọdún keje láwàá yìí. Ṣé mùsùlùmí máa parọ́? Ṣé Kìrìsìtẹ́nì máa parọ́? Sọ́lọ́ ní ká parọ́, sọ́lọ́ ní ká tàn yẹn jẹ́. Within 6 months, èyí tí Buhari sọ fún wa nìyẹn, àtọ̀síbàjò, bird of the same feather flock together, ìkan mùsùlùmí, ìkan Kìrìsìtẹ́nì. Ẹ dákun, nígbà tí mùsùlùmí bá tàn wá jẹ, tí Kìrìsìtẹ́nì tàn wá jẹ, ta la fẹ́ lọ sábà? Ta ló tó kù ta fẹ́ lọ sábà? Bàbá Ẹlẹ́bùúbọn, tó bá jẹ́ pé mo sì nígbàgbọ́ nú owó Nàìjíríà ni, mi ń bá sọ pé kí bàbá Ẹlẹ́bùúbọn kàn náà sí ààrẹ, pé ẹ dákun, ẹ lọ bá wa mú bàbá Ẹlẹ́bùúbọn kó sí ààrẹ wò, káwọn tó náà dẹ̀wò, káwọn tó náà dẹ̀wò. Kìrìsìtẹ́nì ọjàmbá wa, ọjàmbá àwọn aráàlú lórí ìjọba tó ń ṣe. Mùsùlùmí ọjàmbá àwọn aráàlú lórí ìjọba tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ẹ bá ẹ bá ẹ if not because I'm not interested in one Nigeria again, I will have choose Ẹlẹ́bùúbọn to become a president, Nigeria president. Àbá oní kí Ẹlẹ́bùúbọn tiẹ̀ táyì rẹ̀ wò gẹ́gẹ́ bí babaláwo, káwọn tí babaláwo náà dánwò. Tí babaláwo bá wá ṣe torí ṣe sẹ́ẹ̀rí pójú tì ojú tì ẹ̀yin tẹ́ pé ayé ní Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ ṣe dáadáa, sẹ́ẹ̀rí pójú ó tì ẹ̀yin tẹ́ pé ayé ní mùsùlùmí tẹ́ ẹ̀ ṣe dáadáa. Kí wọ́n lọ kí láǹfààní mùsùlùmí tó ń pera rẹ, tí wọ́n gbé ọ sí àyè agbára pé kó máa mójútó àwọn èèyàn tó ń ba tí wọ́n jẹ́? Kí láǹfààní Kìrìsìtẹ́nì tó pera rẹ, tí wọ́n gbé ọ sáàyè ipò, tí wọ́n gbé ọ sípò, tó jẹ́ pé ipò yẹn tó fi ń ba tàwọn èèyàn jẹ́ ni? Orí yín ti dàrú. Nigeria lack good leadership. Nigeria lack good leadership. That is the reason why we are talking of Yorùbá self-determination. We can no longer trust anybody again. We can no longer trust any party again. We can no longer trust them. That is the reason why I personally, I, Comrade Abdulhakeem Amofi Oladogba, I personally accepted Yoruba self-determination because we are no longer trust any party again. Àwa fẹ́ máa fi ẹ̀sìn dà wá lórí rú. Fẹ́ máa fi ẹ̀sìn, mùsùlùmí ni ó, àwọn mùsùlùmí la fẹ́ kó ṣe, mùsùlùmí la fẹ́ kó ṣe, ẹ jẹ́ dákun, mùsùlùmí la fẹ́ kó débẹ̀. Tó bá débẹ̀, ó nípa ayọ̀ Ọlọ́run. At the end of the day, ẹni tó ń pè ní mùsùlùmí yẹn, tó bá débẹ̀ tán, ẹ wà rí tí ó máa ṣe, yóò máa terrorize àwọn èèyàn, yóò máa bàtà àwọn èèyàn jẹ́. Níbo ni Kùránì rẹ̀ wà? Níbo ni àdísì rẹ̀ wà? Ìrun tí ń kí yẹn, níbo ló wà? Wọ́n kàn jẹ́ mùsùlùmí bí lizard lórí ahọ́n, láàbìlì kálíbì. Wọn à nígbàgbọ́ dénú ọkàn, wọn à nígbàgbọ́ dénú ọkàn. Wọ́n kàn jẹ́ mùsùlùmí lásán lórí ahọ́n. Bẹ́ẹ̀ náà ní tẹ́ bá rí, ẹ bá jẹ́, ẹ bá rí Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ni o, ẹ jẹ́ ó ṣe o, yóò ṣe dáadáa. Kódà pásítọ̀ ni, ó nípa ayọ̀ Ọlọ́run, èèyàn gidi ni. Tó bá ti ṣe, nígbà tẹ́ bá máa rí pásítọ̀ náà tí ó dé, tó bá débẹ̀ lẹ́ẹ̀bà yọkàn ẹ kàn rí tí ó máa ra jet, tí ó máa ra mọ́tò ńláńlá, kò ní rí tàwọn èèyàn rò mọ́, kò ní rí tàwọn èèyàn rẹ̀ rò mọ́. Yóò wá máa fi owó kún, yóò máa fi gbèsè kún gbèsè àwọn èèyàn rẹ̀. Èèyàn kan sọ pé Arẹ́gbẹ́ ńkọ́, Arẹ́gbẹ́ ńkọ́? Gbogbo wọn ìkànnì ni wọ́n. Sẹ́ni eré lẹ́pẹ́ wọn ni, sẹ́ni eré lẹ́pẹ́ wọn ni. Arẹ́gbẹ́ àti Tinubu àti gbogbo wọn ń bára wọn jà. Ṣé wọ́n ń jà nítorí títí ni? Ṣé àṣẹ nítorí mẹ̀kúnnù náà ṣe ń jà ní? Gbogbo àwọn tí wọ́n ń bára wọn jà yọ political leaders, Tinubu, Arẹ́gbẹ́, Ọ̀ṣínbàjò, Gbóyèga Oyètọ́lá, Fáṣọlá, gbogbo wọn tí wọ́n ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí, do you think they are fighting because of you? Do you think they are fighting because of you? My brother, kúrò ń bẹ̀ o, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. They are not fighting because of you. They are fighting because of themselves. They are fighting because of their pockets. They did not fight because of you. Má tara rẹ jẹ, má tara rẹ jẹ. Àáfàá ni ẹjẹ́ ó ṣe, mùsùlùmí ni ẹjẹ́ ó ṣe, pásítọ̀ ni ẹjẹ́ ó ṣe. Mélòó nú wọn ló ṣe lẹ rí àṣeyọrí gidi? Mélòó nú wọn ló ṣe ló ṣàánú yín? Mélòó nú wọn ló ṣàánú yín nígbà tó ṣe? Mélòó nínú wọn ló ṣàánú yín nígbà tó ṣe? Àwọn àṣà ìkà, àwọn ẹni bí àwọn olórí ibú olè, àwọn olórí ibú olè, àwọn tó yẹ pé tó bá ti yọ ya máa ṣépè fún wọn, ká máa lẹ̀ wọn lóko ni, á tún wá máa welcome wọn, á tún máa welcome wọn. Ẹ jẹ́ ajẹ́ kórìí wọ́n pé ká la ọpọlọ wọn ẹ jẹ́ gbogbo tó fi bò yín lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí tó jẹ́ pé abẹ́ ẹ̀sìn la sá sí, ọmọ ìyá wa ni o, mùsùlùmí ni o, ẹ jẹ́ gbẹ́rùkù tí o. Ẹ don't deceive anybody again. Don't deceive any. You cannot deceive me. I personally, you cannot deceive me again. Mi ò sí nínú ẹ̀ka ẹ̀kọ́ deceive mọ̀ pẹ̀lú ẹ̀sìn. Mi ì sínú ẹ̀ téèyàn kan lè fi ẹ̀sìn deceive mọ́. Since 1960, gbogbo àwọn tí wọ́n ti ń ṣèjọba bọ̀ láti gbà yẹn, ìkà ní gbogbo wọn, ìkà ní gbogbo wọn. Tó yí ibùn tó yí lórí Awólọ́wọ̀, ìkà ní gbogbo wọn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tí ó jẹ́ pé ìjọba tí bá ń bẹ ń bẹ̀, ìjọba tó bá lọ yìí máa dáa jù tí bá ń bẹ ń bẹ̀ lọ? Kí ni reason? Ẹ lọ síwádìí. Kí ni reason tó jẹ́ pé ìjọba tó bá ń bẹ ń bẹ̀, ìjọba tí ọba ti lọ yìí máa dáa jù ìjọba tí ń bẹ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ? Kí ni reason tó jẹ́ bẹ́ẹ̀? Reason ni pé bird of the same feather flock together. Ó ní gbogbo wọn, ìkà ní gbogbo wọn. Ẹ máa rí tí ìjọba míì bá tún dé, a máa sọ pé ìjọba Buhari ó sì tún wá bẹ́tẹ̀ eléyìí o. Ẹ wá dúró ìyà tá ń jẹ báyìí, ẹ wá dúró ìyà tá ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nǹkan ń le sí ni láti ilẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti 1960 ní nǹkan tí ń le, ní nǹkan tí ń le, ní nǹkan tí ń le. Àwa ń fi ọdún yin ọdún. Kéèyàn kan wá pé Awólọ́wọ̀ dáa o, kéde kan. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ń bẹ láyé Awólọ́wọ̀. Á sọ sójú wọn rí láyé ìgbà yẹn fún yín. Ẹ bèèrè lọ́wọ́ wọn láti 1960 tí wọ́n ti gba ìjọba ní ò ti sí olórí gidi, ló ti já sí pé ìkà ní gbogbo wọn tó fi dèní. Ìjọba Jonathan, ẹ máa sọ pé Jonathan dáa ju ti Buhari lọ, ọ̀tara rẹ̀ ni. Ẹ máa tí Jonathan fojú wa rí ni? Ẹ máa tí Jonathan fojú aráàlú rí ni? Ìjọba rẹ̀ worse débi pé, ṣùgbọ́n bó ṣe wá worse tó, ti Buhari tó wá worse jù lọ. Bẹ́ẹ̀ lómi ìpín náà bá débẹ̀, tó náà tún worse ju ti Buhari lọ. Bí ó ṣe máa worse lọ yẹn, bí ó ṣe máa ṣe kíni, yóò máa worse lọ ni, yóò máa worse lọ ni. That is the reason why tí mi ò fi ní interest nínú any political party mọ́. Ẹ jẹ́ kí each tribe kó dá dúró, self determination. That is the reason why I so much interested in Yoruba self-determination. I so much interested in it. I so much interested in it, in Yoruba self-determination. I so much interested in Yoruba self-determination. Since 1960. Máa gbàdúrà orí Nàìjíríà, Ọlọ́run bá wa ṣe o, Ọlọ́run jẹ́ Nàìjíríà ó dáa, Ọlọ́run jẹ́. My brother, don't waste your prayer. Pray for yourself. Pray for your children. Don't waste your prayer on Nigeria. Nàìjíríà, Ọlọ́run jẹ́ ó dáa o. Nàìjíríà kà nẹ́bà kò lè dáa, kò lè dáa mọ́. Nàìjíríà ò lè dáa, ẹ má tanra yín. Ẹ má tanra yín. Pray for yourself and children. Èyí tó lè jẹ́ kí tẹ́nì kọ̀ọ̀kan gbádùn, òun náà ní kí each tribe kó ṣe kíni, kó establish new country. Kí Hausa establish their own new country. Kí Igbo establish their own new country. Kí Yorùbá establish new country. Káwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé báwo la ti fẹ́ ṣèjọba yìí, báwo la ti fẹ́ ṣètò, kí wọ́n lọ kán gbé wọn, káwọn ṣẹ̀ṣẹ̀ organize ètò bí wọ́n ṣe máa system of government wá ṣe, táràlú òfin ní sọ́fà, táràlú ó máa gbádùn, tí olówó ó máa gbádùn, tí mẹ̀kúnnù ó máa gbádùn, tí àwọn abirùn, àwọn special child, àwọn special children tí wọ́n máa gbádùn. Ẹ lè tẹ́ bá wo gbogbo environment, ẹ rí i pé ẹni tí ó bá dúró dáadáa lórílẹ̀-èdè tá a wà yìí kò lè succeed, kò sì lè survive. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. The system of government tá ń lò àtàwọn leader, àwọn leadership, àwọn aṣáájú láti 1960 láti lack good leadership. Kò sí aṣáájú rẹ̀. Since 1960 kò sí aṣáájú rẹ̀ lórílẹ̀-èdè yìí. But now, Ọlọ́run ṣeun, àti ní àwọn ọmọ káàkiri all over the world, all over the world. Gbogbo wọn dé kán foríkorí. System of government wo náà lò ní Amẹ́ríkà táyé wọn fi dáa? System of government wo náà lò ní London? Kán foríkorí, kán wá wò ó, kán gbé wò, kán wo system, báwo ló ṣe ń ṣèjọba lọ́hùn, báwo ni wọ́n ṣe ń ṣètò tí gbèsè ayé wọn fi rọrùn. Àwọn kan sì dúró, wọ́n sì insist pé lábẹ́ wọn Nàìjíríà náà ni, pé lẹ́yìn wọn Nàìjíríà kò sí nǹkan kan mọ́. Ìkà lẹ́ni tí wọ́n ti sọ bẹ́ẹ̀, ìkà. Ẹni tó bá ń sọ pé lẹ́yìn wọn Nàìjíríà kò tó sí nǹkan kan mìíràn, ìkà ni, ìkà ni, ìkà ni. Ẹ ní rẹ́nì kẹ́kẹ́ kọ́ support wọn Nàìjíríà, oúnjẹ lábẹ́ wọn Nàìjíríà ni, oúnjẹ lábẹ́ wọn Nàìjíríà ni, oúnjẹ lábẹ́ wọn Nàìjíríà ni. Ẹni ẹ wo náà o, ẹ wo gbogbo environment, ẹ wo àyíká. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn gé wọn fọ́n bí ọmọ ènìyàn.
Ẹ jẹ́ á ṣọ́ra o. Ọmọ Yorùbá, ẹ ronú o. Má torí ráìsì abọ́ kan àtàpò kan, má bà ayé ara rẹ jẹ́ o. Má torí ráìsì abọ́ kan, ẹ̀wà abọ́ kan àtàpò méjì àbọ̀, má bà ayé ọmọ rẹ jẹ́ o. Kọ́ni kálukú ronú, ká jókòó. Ìta ń sọ yìí kì í sọ̀rọ̀ ogun, kì í sọ̀rọ̀ ogun. Àwọn tó bá ń fa ogun, tó ń pe ogun, tó ń bára wọn jagun, tí wọ́n lọ attack àwọn èèyàn ní gbogbo lọ́nà tó ka, orí wọn ní òpé, orí wọn ní òpé. Yorùbá versus Yorùbá, àwọn òpònú ọmọ wọn lọ attack ara wọn lọ́nà sókà. Àwọn òpònú aláìnírònú, àwọn akédanidání, wọn àrónú ọjọ́ ọ̀la wọn, wọn àrónú ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn, wọn lọ attack ilé olóyè Sunday Igboho. According to àwọn òpònú, òpònú ní ọmọ Yorùbá tí bá attack ọmọ Yorùbá, tọmọ Yorùbá kan bá attack mi, tí n bá ti sọ fún tí ó bá gbọ́, màá máa wò ó ràn ni, màá máa wò ó ràn ni. Torí pé ìsàsí táwọn yẹn kì í méèyàn méjì, ara èèyàn kan ní máa gbà wọlé. Àwọn ò ní gbà kí sàsí ọgbàrá tí a wọlé, àwọn ò sì ní gbógun ti ìran Yorùbá kankan. Nígbà tá a bá tún wá ń gbógun tira wa, tá a tó ń sára wa, tá a ń sára wa ládàá, ṣé a rí pé àìpé orí nìyẹn? Àìpé, ṣé a rí pé àìpé orí nìyẹn? Ọ̀sílíárì, bá wa sọ fún àwọn ọmọ rẹ, bá wa kìlọ̀ fún àwọn ọmọ rẹ, kán ṣe jẹ́jẹ́ o, kí wọ́n ṣọ́ra wọn o, kí wọ́n ṣọ́ra wọn o. Kìlọ̀ fún àwọn ọmọ rẹ, ọ̀sílíárì, bá wa kìlọ̀ fún àwọn ọmọ rẹ kí wọ́n ṣọ́ra wọn o. Irú ń tó ṣẹlẹ̀ the other time tí wọ́n lọ ń kógun, tí wọ́n ń tọ́ àwọn ọmọ olóyè Sunday Igboho níjà, kìlọ̀ fún wọn kí wọ́n ṣọ́ra wọn o. Tí wọ́n bá fẹ́ dààmú, tí wọ́n sì fẹ́ kàtúbọ̀ tá àwọn kọ́ bàjẹ́, bá wa kìlọ̀ fún wọn kí wọ́n ṣọ́ra wọn dáadáa ní yàrá sọ́kà ń bẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹ̀yin brothers wa tẹ́ ń gbélé olóyè Sunday Igboho, ẹ̀yin ní ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ léegun àgbàjọ, báwọn àwọn àgbàlagbà ṣe pòwe nìyẹn o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ mọ̀ pé olóyè ò sí nílé, gbogbo aláṣì máa tó ń ṣẹlẹ̀ pẹ̀lú olóyè lọ́wọ́lọ́wọ́ àti pòsíṣàn tó lóyè wà. A gbọ́dọ̀ tó wá máa fa wàhálà àti jẹ̀gbọ̀n kankan. Lópin ìgbà tí olóyè ò sí nílé, gbogbo ẹni tó bá tó wa níjà, gbogbo ẹni tẹ́ wà nílé olóyè, ẹ dákun, gbogbo ẹni tó bá tó yín níjà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má bá wọn jà o. Gbogbo ẹni tó bá fi yín níràn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dákun, ẹ yàgò fún wọn o. Ọ̀tọ̀ mi níjà, màá bàjà. Àkó yìí, ẹ ní ìdí àti báyẹn jà o, ẹ ní ìdí àti báyẹn jà o. Láàkó yìí, gbogbo ẹni tẹ́ ń gbélé olóyè Sunday Igboho, mọ́rọ̀ yín ni o. Ẹ ní ìdí àti báyẹn ẹni aláṣeyọrí, ẹni ẹ bá ń wò kì í wòran o, ẹni tó bá ń wò kì í wòran o. Ẹ̀yin lẹ̀ ń wá ṣeyọrí o. Àwọn tí wọ́n ń fi níràn, àwọn yẹn ò láṣeyọrí kankan náà fẹ́ sínú ayé o. Àwọn tí wọ́n ń tọ́ yín níjà, àdáṣeyọrí máa wọn yẹn o. Wọ́n wáyé kán jẹun, kán mu sìgá, kán mutí, kán sì kú. Ìwáyé tẹ́lòmí ìwáyé nìyẹn o. Àwọn kan wà nú ayé, wọ́n á ní orípa rere sílẹ̀ kan tó lọ. Àwọn kan ó sì wá, wọ́n á ní ní orípa kankan ju orípa aburú lọ o. Ẹ̀yin tí wọ́n ń fẹ́, ẹ ti ń fi orípa rere lélẹ̀, ẹ má jẹ́ kí àwọn olórí ibú ẹ̀dá, ẹ má jẹ́ kí wọ́n kó bá yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbélé olóyè Sunday Igboho, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ sì jẹ́jẹ́ o, ẹ má tọ́ yẹn o, ẹ má bẹ́ẹ̀ ní kankan jà. Tí wọ́n bá fi níràn, ẹ fi ẹ fún kálukú lẹ̀. Ọlọ́run ní ẹ fẹ́ nìkan kan wá sílẹ̀. A sì gbàládùá Sunday Adéyẹmọ Ìgbòho, Ọlọ́run bá yóò bá wa sọ dé, yóò bá wa sọ dé. Àdúrà tá ń gbà yín lórí, Ọlọ́run bá yóò jẹ́ kó ṣẹ. Gbogbo àwọn political leaders tí wọ́n bára wọn jà, àdúrà wọn nígbà yẹn wọn lórí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìjà wọn máa pọ̀ sí, ìjà wọn máa pọ̀. Àdúrà wa nígbà, Ọlọ́run ṣeun, àdúrà wa ti ń gbà. Ọdún ẹ̀san lọ́dún yìí, ẹ̀rín tí ó ṣẹlẹ̀ lọ́dún yìí, mo ti ń sọ tipẹ́. Ọdún tá a wà ń bẹ̀ yìí, wà lọ gbúdúgbẹ ọmọ ìjà o. Ọdún tá a wà nínú ẹ̀ yìí, wàláì, ọdún ẹ̀san lọ́dún yìí o. Nǹkan kan ò tí ì ṣẹlẹ̀, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀. Be watching, ẹ máa retí, ẹ máa ẹ̀yin ẹ máa wòran. Gúdúgbẹ ń bọ̀ tí ó jà. Gúdúgbẹ ó ṣe kí ni? Gúdúgbẹ ń bọ̀ tí ó jà. Ẹ rọpọlọpọ àwọn tí a pèlè ní ńlá, ẹ rí wọn pé wọ́n á dẹni yẹpẹrẹ pátápátá nínú ọdún táwọn yìí. Láwọn tẹ́ ń fojú sí pé èèyàn ńlá ni wọ́n, ẹni rere ni wọ́n. Àṣírí àṣírí o, àṣírí amòkùnsìkà, ọ̀pọ̀lọpọ̀ àṣírí amòkùnsìkà ó dẹ̀ máa tú nínú ọdún táwa yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ẹni ebú yóò lọ lọ́dún tá a wà yìí, ọdún tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláburú ẹ̀dá, ẹ̀mí wọn lọ lọ́dún tá a wà yìí. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ ti ń wò níwájú, wọ́n á padà dẹni ẹ̀yìn lọ́dún tá a wà yìí. Àwọn tẹ́ ẹ ń wò lẹ́ni ẹ̀yìn, Ọlọ́run padà sí wọn láṣáájú. Ọdún tá a wà yìí, ọdún ẹ̀san ni o. Gbogbo ọ̀tọ̀ bá ń ṣèkà, tètè lọ pátì. Wàláhì, ọdún tá a wà yìí, ọdún ẹ̀san ni. Ẹlòmíì ó sì yà láyé ẹ̀sìn gẹ́gẹ́ bí àfáà mi kan ṣe kọ́ bí, wàláhì, bó ṣe rí nìyẹn. Ẹlòmíì máa ṣe ìyà láyé ẹ̀sìn lọ́dún tá a wà yìí. Ẹ tí ìrẹsìn ṣé ẹ̀sìn wa lẹ́sẹ̀ bá Arẹ́gbẹ́ṣọlá ń fi Tinubu ṣe? Èèyàn kan ń tọ̀ lé kiri, èèyàn kan ń yàgbẹ́ ara kiri. Ṣé àrí pẹ́sìn nìyẹn? Ẹ tí ìyàgbẹ́, ẹ sì máa yà sí. Ẹ ṣòfò ni. Ẹ tí ìyàgbẹ́ kankan, ẹ sì máa yà sí. Ẹ tí ìtọ̀ kankan, ẹ sì máa tọ̀ sí. Ìtọ̀, ẹ tí ìtọ̀, wàláhì, ẹ tí ìtọ̀. Nígbà mo sọ́njẹ́ orí pé àwẹ̀ láwà ní pupa, àwọn èèyàn sọ méjì àfórí láwà ní pupa àti ẹ̀wà àti ìwé láwà ní pupa tí ń yàgbẹ́ àti ń tọ̀. Yẹ̀yẹ́ ní máa dùn yẹn o, yẹ̀yẹ́ ní máa dùn. Àwọn èèyàn lè ra fún láwà ní pupa, wọ́n sọ mí dà fún láwà ní pupa. Yes, bẹ́ẹ̀ yẹn pé láwà fún láwà ní pupa, màá dá lóhùn. Àtọ́jọ́ lè pé màá wè láwà ní pupa àti ẹ̀wà àti ìwé láwà ní pupa wọn. Wọ́n ti ń yàgbẹ́, wọ́n ti ń tọ̀, wọ́n ti ìyà nǹkan kan, ẹ̀rí yà láyà àgbẹ̀. Wọ́n ti ìyà nǹkan kan nínú ọ̀gbẹ́, ẹ̀rí yà láyà tọ̀, wọ́n àti ìtọ̀ kankan. Bẹ́ẹ̀ de pampasì jù bẹ́ẹ̀ lọ, wàláhì, ẹ̀ tara yín ni. Jẹ́ ẹni tẹ́ ẹ bá wà lé ẹ̀ ní yàgbẹ́. Nígbà tẹ́ ẹ bá dójú agbo lẹ́mọ̀ yàgbẹ́ ara. Ẹ̀sìn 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 tààrà. Ọlọ́run ṣe yóò fi ń ṣẹ̀sìn tààrà. Ẹ̀ tí ìyá wọn àti ìyá kankan, ẹ̀yin ìyá wa wà lẹ́yìn àti ìyàgbẹ́ kankan àti ìtọ̀ àti ìtọ̀. Àwọn kan tó bá wọn tọ̀ ń bẹ̀, àwọn kan tó bá wọn yànú gbẹ̀yìn. Ilẹ̀ fi ń ṣeré bí orí snake. Ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà tó ń jà yẹn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò ní parí láéláé. Àjàtúkà ń tagbáàrin. Èèyàn kan ní sì ń yàgbẹ́ lọ́wọ́lọ́wọ́, ẹ rí ẹlòmíì ó tún yàgbẹ́, ẹlòmíì ó tún tọ̀, á tọ̀ àfi ṣe ni. Ṣé ẹ máa ẹ àkèrè, ṣé ẹ mọ̀ pé ẹ̀sìn tákèrè ń ṣe kiri, àkèrè máa ń tọ̀ kiri ayé ni. Àkèrè máa ń tọ̀ kiri ayé ni. Á bá ṣe máa tọ̀ kiri ayé nu, bá ṣe máa ṣẹ̀sìn kiri ayé nìyẹn. Gbogbo àwọn tí wọ́n fara ní mẹ̀kúnnù yẹn, ọdún tá a wà yìí, ọdún ẹ̀san ni. Ẹlòmí ó tún bí lójú agbo. Ẹlòmí à ń sẹ wọ́n dákọ́ ó gbé ẹlòmí lójú agbo náà wò. Níbi bá ti ń campaign, ẹ kàn máa rí tí ọmọ sọ bí orí légbélégbé, yọ máa sọ bí yọ kàn náà lẹ́ni. À ń ṣẹ̀sìn, àwọn tí ó ṣẹ̀sìn pọ̀ ní tí mo sọ fún yín nìyẹn.
Àwọn tó máa ṣẹ̀sìn pọ̀. Àwọn Ọlọ́run ló dẹ̀ fẹ́ díù pẹ̀lú wọn, kì í sàwa lódodo. Àwa ń bẹ lọ́hùn fún wọn, à ń bẹ lọ́hùn, à ń bẹ lọ́hùn lórí wọn pé kọ́lọ́hun bá wa fún wọn ṣẹ̀sìn, kó sì gbàgbára lọ́wọ́ ẹni tó sọra rẹ̀ dọ́lọ́hun, lórí ẹni tó fira rẹ̀ wí Ọlọ́run, tí fira rẹ̀ wí Ọlọ́run, kọ́lọ́hun gbàgbára lọ́wọ́ wọn kó fi wọ́n ṣẹ̀sìn tààrà. Àdúrà wa wá ń gbà. Gbogbo ẹ̀yin àbá àtàbá gbéṣẹ́ pé èèyàn kan tọ̀ lé, tán bá gbé wá bá ẹgbó lọ́wọ́ wọn, ẹ má ṣe o, torí tí àfáà kan bá ṣe, òun gan àfáà náà yóò tọ̀ lé jù wọn lọ. Tá àfáà kan bá bá wọn lọ, tó bá bá wọn ṣe pé èèyàn kan tọ̀ lé, kódà kan láwọn ò fún ọ mọ́tò. Tó bá ní mọ́tò, bá ní ìdí mọ́tò, ó lè gbà á. Ìgbà tó bá ṣiṣẹ́ pé ká má tọ̀ lé mọ́ tàbí ká má yàgbẹ́ mọ́, tó bá ṣe fún ọ, àfáà yẹn dára ara rẹ o. Àfáà yẹn yóò tọ̀ lé ju àǹkèrè lọ. Àkèrè ò ní fò kọ́ mọ́tọ̀, àkèrè ò ní fò kọ́ mọ́tọ̀, yóò tọ̀ lé ju àkèrè lọ. So torí ìdí eléyìí, ẹ máa tọ̀ kiri bẹ́ẹ̀, kọ́ máa lo bẹ́ẹ̀, kọ́ máa lo bẹ́ẹ̀. Ìgbẹ́ náà kò ní mọ́wọ́ dúró, ẹ máa ya kiri ayé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹja ní o, ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò ní yanjú, kò ní parí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So all what you want is Yorùbá self-determination. Kò sì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ nínú self-determination, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. All what we want is Yorùbá self-determination. A dẹ̀ nígbàgbọ́ gbogbo ogi tí elégbèdé bá fọwọ́ kàn báyìí, dídún ní ẹdún. Eléyìí tá ara wọlé yìí, pẹ̀lú ògo Ọlọ́run, á ṣàṣeyọrí ayọ̀. Mo rọ̀ gbogbo àwa self-determinant, mo rọ̀ gbogbo àwa self-determinant, ẹ dákun, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ ká gbógun tira wa o. Àṣeyọrí wa ti wà lẹ́yìn ẹsẹ̀ wa, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbógun tira wa mọ́, ẹ má jẹ́ àbára wa jà mọ́. Kódà tá téèyàn kan bá ń janu, ẹ jẹ́ àfilẹ̀ ẹjọ́ máa janu. Ẹnu tí ń jà yẹn is part of it. Ara àjà lẹ́yìn wà, ara àjà lẹ́yìn wà. Lágbájá ẹnu ní jà, kò ní nǹkan kan, kò lọ́rùn kankan, kò lọ́mọgún kankan, kò lágbára. Ẹ fi sílẹ̀, ẹ foní kálukú sílẹ̀. Ara àjà lẹ́yìn wà. Ẹni tí ń janu yẹn, ẹnu tí ń jà yẹn, ó ní tó máa ṣe. Ẹni tí ò jánu, ní tí ń ṣe yẹn, ó ní tó máa ṣe. Àwọn kan ti ń pariwo pé à ń sọ lórí social media. Social media táwa náà ti ń sọ̀rọ̀ yìí, oníṣẹ́ tó máa ṣe, oníṣẹ́ tó máa ṣe. Ẹ kún ní ẹ̀gàn, ẹ má pẹ̀gì èèyàn mọ́, ẹ má dìtẹ̀ èèyàn mọ́. Mi ní dákọ, ṣùgbọ́n gbogbo àwa tí ọ̀rọ̀ yìí bá wí, ẹ jẹ́ á lọ ṣàtúnṣe. A nídìí àti criticize ẹni kankan, a nídìí àti sọ̀rọ̀ òdì sẹ́ni kankan. Gbogbo ẹni tọ́rọ̀ mi bá bá wí, àtẹ̀yìn tí mo ti sọ̀rọ̀ bá wí rí, ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì mí o, ẹ foríjì mí o. Ọ̀rọ̀ a máa ká èmi náà lára, mo sì máa ń ṣe tán àti tọrọ àforíjì tí n bá padà rí pé tí mo bá wí, á ọ̀dà pé tí mo sọ yìí ó ti pọ̀ jù. Ẹ dákun, ẹ foríjì mí. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, ẹni tọ́rọ̀ náà bá bá wí, gbogbo ẹnikẹ́ni bọ́dì tó yẹ pé àwọn ọ̀rọ̀ tí mo ti sọ rí ó ti bá ẹni yẹn wí, ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì mí, ẹ foríjì mí, ẹ ṣàforíjì lillahi kamal. Kò sẹ́ni tó pé, Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé. Mi ń pé o, ìwọ náà tó tí mo sì ṣẹ̀ ó pé, ìwọ náà lè ṣẹ̀mí lọ́la. Gbogbo wa pátá tá a wà lórí self determination, let us work together, let us speak together, let us smile together, let us do everything together, because togetherness we can win this battle. Togetherness we can win this battle.
Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀, ẹ dákun, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Èèyàn kan èèyàn wá tán àwọn èèyàn jẹ ní, ọwọ́ agbá àwọn èèyàn ní, ọwọ́ àṣegbá ní. So far tó bá ti jẹ́ pé ó lóun òun dúró lórí ọ̀rọ̀ self determination, in tó bá mú ma lórí social media tí ó bá dáa, òní ẹ jẹ́ á máa correct ara wa lẹ́yìn. Sàmàlẹ̀ ẹ̀lò àfà ìtẹ̀sí lẹ́ẹ̀kan yẹn, lẹ́ẹ̀kan yẹn, lẹ́ẹ̀kan yẹn, ẹ má tí má dẹ̀ bọ̀ sórí ètò, má dẹ̀ correct ara mi. Bẹ́ẹ̀ náà ní everybody, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ṣùgbọ́n ẹ má jẹ́ àpẹ́ gan, ẹ jẹ́ á dúró tira wa, ẹ jẹ́ á rìn papọ̀, torí pé n tá a dúró lé lórí ń tó dáa ni, n tá ń béèrè ń tó dáa ni, wọ́n lẹ́yìn tó dáa là ń béèrè. Àwọn tí wọ́n gbógun ti wá, ẹ mọ̀ pé n tá ń ṣe ń tó dáa ni, wọn àdẹ̀ ní fi àṣeyọrí wa. Àwa aláṣeyọrí o, àwa là ń wá àṣeyọrí o. Àwa táwa ń wá àṣeyọrí, àwa ní gbógun tira wa o. Àwa táwa ń wá àṣeyọrí, à ní mú ọ̀tá láàrin ara wa o. Àwa táwa ń wá àṣeyọrí, à ní rí èèyàn kan gẹ́gẹ́ bí àgbẹ̀lágbájá alábọ̀dé ní. Nígbà tẹ́ ẹ bá fura ṣẹ́ mi, tẹ́mi náà fura ṣẹ́ lòmíì, tẹ́lòmíì náà fura ṣẹ́ lòmíì, ẹ dákun, báwo la ṣe fẹ́ pàtó pọ̀? Báwo la ṣe fẹ́ rìn lójú ọ̀nà kẹ́nẹ́? Ó ti di ṣe tiẹ̀ ń ṣe tèmi nìyẹn. Ó ti di ṣe tiẹ̀ ń ṣe tèmi nìyẹn. Tọ́rọ̀ bá ti tó bá sì ti rí báyẹn àti ṣàṣeyọrí yìí máa le díẹ̀. Ọlọ́run bá yọ̀jẹ̀ ká ṣàṣeyọrí o. Ọlọ́run fún aláṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ media pátá, ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ kú iṣẹ́ látòrí Kóìkì, Kóìkì Media ní, Tẹ́ni Ológo ní, Sóyẹ Kórí bẹ́ẹ̀ ní, Yèyé Dára ní, Akasmon ní, Àfáàṣẹ Ọlọ́run ní, so torí dórí Ìṣọ̀kan Ọmọ Odùduwà ní, ta ni o tó lè rántí náà o, Masberry ní, àtàtọ́ ní o, àwọn wo tó ló tó kù ń bẹ́ o. So bàbá àròpọ̀ ire ní, Zabi TV ní, Dr. Zabi. So mo ti rántí díẹ̀ díẹ̀. Gbàgede ìmọ̀ ní, tàtún níná tàtún ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Alimaruf ní tọ́ yóò dáa fún yín. Ẹ dákun, ẹ máa bá ń ka àwọn tí ń bà tí dákọ. Alimaruf ní, tàtún ló wà ń bẹ́ẹ̀. So tí mi tó tí dákọ gbogbo mẹ́díà pátá, tẹ́ ẹ dúró dédé, tẹ́ ẹ dúró dédé, Ọlọ́run ní fẹ́lẹ́ kọ̀ọ̀kan yín sílẹ̀ o. Pastor Felix Bankole àbójẹ ìbáwọn iṣẹ́ mẹ́díà wọ́n àwọn náà dúró dédé. Ọmọ borí owó kì í sọ ọmọ borí owó lọ́yẹ kí n gbàgbé ọmọ Lúkà, ọmọ borí owó, ọmọ Lúkà, Àyàmí TV. So àyíká tó ní Karama TV, àyíká tó ní Ameru Jais TV, àyíká tó ní. So Ọlọ́run ọba kò ní fi Olúgbẹ̀dú TV, Ọlọ́run ní fẹ́lẹ̀ kọ̀ọ̀kan yín sílẹ̀ o. Olúgbẹ̀dú TV, Ọmọborí Owó TV, Kasmon Media TV, Aliami TV, Karama TV, àti gbogbo yín, Bàbá Èkìtì, Masberry, mo ti dákọ̀ Masberry, à Sáìdì Ire, Sáìdì Ire àti ọmọ abọ́tà, ọmọ abọ́tà, mo ti dákọ̀ Bàbá Èkìtì. Tó Ọlọ́run bò ní ẹfẹ́ kọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlọ́run máa dúró tì wá, Ọlọ́run máa gbé wa ga, yóò máa ṣe dáadáa fún wa. Ọlọ́run jẹ́ àṣàṣeyọrí, àní sàṣìtì, yóò wọlé àjọkùn sùn, yóò wọlé àdúró tó lọ́run, yóò wọlé pé àlágbára òlè ní wá, àlàlágbára òlè ní wá, àlàlágbára. Ọlọ́run dákun máa tẹ̀ ní àdánwò sàtí àdákùn má tẹ̀ tìbánújẹ́ sínú ayé wàhálà tó kéde lẹ̀. Òlè ní wá, àlàlágbára. Tó bá dọjọ́ Sunday, ẹ pàdé wa lọ́jọ́ Sunday ní aago 1:30 pẹ̀lú ògo Ọlọ́run. Àgbà kọ́ níjọ́ Sunday. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ma'a salam.